Alhaji Anífowóṣe jẹ́ bọ̀rọ̀kìnní, olówó, gbajúmọ̀ láwùjọ wa. Alhaji fẹ́ ìyàwó kìíní, Alhaji tún fẹ́ ìyàwó kejì, Alhaji tún fẹ́ ìyàwó kẹta.
Ṣé pé ẹ sọ fún mi pé máa fẹ́ yàwó
Àmọ́ o, wàhálà tí owú jíjẹ àwọn ìyàwó yìí kò jẹ́ kálájì gbádùn láìfù wọn.
Mọ́mí Khalid, kí ló dé? Ṣé ò sí?
Aláàjì, síbẹ̀ mọ̀ pé mi lorún kàn lálẹ́ yìí.
Tó bá yẹ wàá wọ yàrá ẹ lọ sùn.
Mo fẹ́ kẹ́ bá mi ṣeré ni.
Irú eré játijàti wo? Ayayayaya.
Ìyẹn ló jẹ́ kálájì lọ fẹ́ Ọlọ́ládé, aka Ẹlẹ́dàdì.
Èmi Ọlọ́ládé, aka Ẹlẹ́dàdì, ẹ̀mí dádì, powerline dádì, èmi ni mò ń faná fún dádì, transformer dádì, èmi ni oxygen dádì. Without me, dádì ò lè breathe. Kọ́kọ́rọ́ ilé owó dádì, ọwọ́ mi ló wà.
Kai kai kai, on a tight setting.
Showing now on Almaroof Standard Studio.